بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الكلام كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam. Àwọn mùsùlùmí àkọ́kọ́ tí wọ́n dúó ti Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, àwọn al-Ansar, àwọn al-Muhajirun, a máa ń fi gbogbo wọn ní as-sahabatul kiram, àwọn sàábé alápọ̀nlé. Ọlọ́run atọrọ ìyọ́nú rẹ̀ fún wa, wọ́n sàbá yọ́nú sí wọn. Àwọn wọn ní torí ọ̀run wọn, wọn ò kùn ńlá gbogbo aburú tí wọ́n rí látàrí wípé wọ́n dúró ti àná Muhammad sallallahu alaihi wasallam. Àwọn wọn ní látara ìfẹ́ tí wọ́n ní sọ́lọ́run, tí wọ́n ní sáná Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ta ilé wọn, wọ́n ta ọ̀nà wọn, wọ́n ta dúkìá. Badalu kulla nafisin wa nafsi, wọ́n tọ́nà wọn, wọ́n ta lé wọn, wọ́n ta dúkìá wọn, kódà wọ́n fi ẹ̀mí ara wọn rọ́pò fún fẹ́ àná Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ló mú yóò ń ká wọn, àmà wọn ló ń ká. Ọlọ́run mọ́sà ìyọ́nú sí gbogbo wọn. Àwọn tí wọ́n tún gba kéwú lẹ́yìn wọn yẹn ni wípé àwọn tí wọ́n jọ mọ́ kí ó fún wọn tí wọ́n rí ànábì sójú, àwọn àtàbí'un, atba'u tabi'in, àti gbogbo ẹni tí ó bá fi ìlànà àwọn sàhábà lẹ̀ ó fi dódà wa mùsùlùmí tì ní. Ọlọ́mọ́sà ìyọ́nú sí gbogbo wa lápapọ̀. Al-i'tikaf nínú oore Ọlọ́run fún àlúmọ̀ Islam, ó ní wípé odidi oṣù kan, oṣù Ramadan, ìkẹ́, albarika, ìdùnnú, ọ̀nà àmà, àánú oníjẹ́ látọ̀dọ̀ Ọlọ́run gbogbo àlúmọ̀ Islam. Kò sí ọjọ́ kan nínú òru àbí nínú oṣù Ramadan tá lè yọ́ lẹ̀ pé kò sí kẹ́ Ọlọ́run bá ń bẹ.
Torí pé àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam wọ́n ní fi yí wa wípé nínú gbogbo òru Ramadan, Ọlọ́run a máa sọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá tí ti jèrò náà tẹ́lẹ̀, yóò bọ́kùn náà kò lọ́rùn wọn, yóò sọ wọ́n dọmọ àlìjẹ́nà. Bílẹ̀ bá ń bẹnú àdánwò tí bá ń bẹnú àdéhùn Ọlọ́run ọba fún wa, ìbúlọ̀ wá wà níbi iṣẹ́ olóore tó lè jẹ́ sábàbí. Torí ẹni tí ó ṣe kò ń gẹ́ ẹnu Ọlọ́run, tí ó ṣe kò ń gẹ́ ìyọ́nú Ọlọ́run tọ́nà ó fi bọ́kùn náà kò lọ́rùn rẹ̀ tó fi dọmọ àlìjẹ́nà, yóò ṣiṣẹ́ ni o. Bíyàn bá ti wá jẹ́ni tí ń sùn láti bẹ̀rẹ̀ Ramadan, tí ìsábà yẹná fìlà lóru, ìkẹ́ Ọlọ́run ọ̀tọ̀ yìí tọ́lọ̀ tó pamọ́ sí gbẹ̀yìn Ramadan yìí, mẹ́wàá gbẹ̀yìn Ramadan, àbí kò jẹ́ mẹ́wàá, ó jẹ́ mẹ́sàn-án. Láti gbà tá a bá ti mú mẹ́wàá àkọ́kọ́, tá mú mẹ́wàá kejì, mẹ́wàá kejì là ń lọ parí. Tá a bá wo òru wípé àwẹ̀ ń di 21, ìkẹ́ Ọlọ́run míì tún ń bẹ nígbẹ̀yìn Ramadan. Torí òru tó já sí pé kò sí òru tó lọ́lá tó ń wájú Ọlọ́run, nínú òru mẹ́wàá ẹ̀wà ni wọ́n ní a wá sí. Àná Muhammad sallallahu alaihi wasallam, ìyànjú tó gba wà lúmọ̀ rẹ̀ nìyẹn. Ó ní ká wá Lailatul Qadr sí mẹ́wàá gbẹ̀yìn Ramadan. Eléyìí náà ni súnnà rẹ̀. Ìlépa bá rírí Lailatul Qadr yìí, òun ló bí i'tikaf, òun ló bí al-i'tikaf. Torí gbogbo ẹni tí Ọlọ́run bá fi àánú ṣe tó bá rí i'tikaf ṣe, ó súnmọ́ kó ṣe kò ń gẹ́ òru yìí. Kódà bí ò fúnra rẹ̀ rí, kò pọn dandan gbọ́ fúnra rẹ̀ rí, ó lè mọ́ mọ àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan tó jíṣẹ́ ńlá júwe táfi máa dáàmà pé òru rèé, òru Lailatul Qadr ni. Àmọ́ látàrí wípé ó ṣe súnà i'tikaf, ọjọ́ kan ní fónú mẹ́wẹ̀ẹ̀wá, àfi kó ṣe kò ń gẹ́ ọjọ́ náà, àfi kó ṣe kò ń gẹ́ òru náà. Ló fi pọn dandan táwọn afá súnà káàkiri ayé wọn a máa ṣe lálàyé. Bọ́ọ̀ tó bá ti ń di wípé àwẹ̀ ń di 18, 17, 19, wọ́n ti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn nípa al-i'tikaf. Bàbá ń sọ pé al-i'tikaf ní èdè Lárúbáwá, ó ní kéèyàn takú bì kan kó mọ́ kú ń bẹ̀, kéèyàn tẹpẹlẹ máyè kan kó mọ́ kú láyé yẹn látàrí nǹkan kan tí ń retí. Ní èdè Lárúbáwá ní tí ń jẹ́ i'tikaf nìyẹn. Ìtumọ̀ rẹ̀ ní èdè Lárúbáwá yìí tí ń jẹ́ al-iqama wal-luzumi fi makan mu'ayyan, kíyàn dúró síbì kan kó tẹpẹlẹ mọ́bẹ̀ kó mọ́ kó ń bẹ̀. Ìtumọ̀ yìí náà ṣe déédéé ìtumọ̀ tí Islam fún al-i'tikaf ní òfin ẹ̀sìn. Nígbàtí ń já sí wípé al-i'tikaf ní òfin ẹ̀sìn, ó ní ká takú sí mọ́sálásí ilé Ọlọ́run ala sabilil qurba, pẹ̀lú àníyàn ìsúnmọ́lọ́hun, pẹ̀lú àníyàn ìsúnmọ́lọ́hun látàsìkò kan sásìkò kan, látàsìkò kan sásìkò kan. Ń já sí pé al-i'tikaf èyí tá a máa ń ṣe ní Rọmọdọ́nù yìí, ó nígbà tá ń bẹ̀rẹ̀ rẹ̀, ó sì nígbà tá ń yọrí rẹ̀. Kìí ṣe wípé gbogbo ayé àbí gbogbo ọjọ́ ayé lè yóò fi máa ṣe i'tikaf, pàápàá jùlọ tínú Ramadan. Ó ní gbègede àsìkò tá wọlé i'tikaf tí ó bẹ̀rẹ̀, ó sì lásìkò tí ó parí. Ìlàníyàn ìtẹpẹlẹmọ́lé Ọlọ́run, má máa jáde káàkiri tí ò bá nílà lórí kan tó bá lágbára jù yẹn lọ, pé àfi béèyàn ò bá jáde lọ yanjú rẹ̀, ọ̀rọ̀ náà yóò léwu, òun ló lè mú yẹn jáde kúrò ní i'tikaf. Ìtẹpẹlẹmọ́ ilé Ọlọ́run pẹ̀lú àníyàn pé Èèyàn súnmọ́ Ọlọ́run níranran àwọn iṣẹ́ ibadat, ká máa ṣe tilawatul Qur'an, ká máa ṣe adhkar, ká máa ṣe àdúà. Gbogbo àwọn kan tá ń ṣe ní i'tikafu rèé fòdìdí ọjọ́ mẹ́sàn náà àbọ́jọ́ 10 náà, laylan wa nahara, àti lóru àti lọ́sàn. Ká ṣe i'tikaf ó ní ẹ̀rí inú Islam. Bàbá ń sọ wípé ẹ̀rí ẹ̀rí ẹ̀rí, ọ̀rọ̀ Ọlọ́run la fi mọ ẹ̀rí inú Islam. Afẹ́ wá wòye ọ̀rọ̀ i'tikaf ní agbègbè mẹ́tẹ̀ẹ̀ta yìí. Nínú Suratul Baqara àyà 187, Ọlọ́run ní wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Bàbá ń wo àwọn àyà tinú Qur'an tó ṣe àlàyé nípa ọ̀rọ̀ àwẹ̀ gbígbà, àwẹ̀ Ramadan, àwọn àyà tí ń lọ bí mẹ́rin tí wọ́n tó tẹ̀léra wọn. Àyà tó kẹ́yìn àwọn àyà tí wọ̀nyí, ibẹ̀ l'Ọlọ́run bá ti ń sọ eléyìí. Quran 2 verse 187, Ọlọ́run ní wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Ọlọ́run ní àwọn obìnrin yín láwọn ìyàwó yín, ẹ gbọ́dọ̀ súnmọ́ wọn o nígbà tẹ́yin bá jẹ́ ní tẹ́ takú sí àwọn ilé Ọlọ́run. Ìyẹn ní pé lásìkò tẹ́ǹsì ìtìkáàfù lọ́wọ́. Ń já sí wípé al-mu'takifu, ẹni tó seclude ara ẹ̀ sílé Ọlọ́run tí ń kò ń ṣe ìtìkáàfù, kò lẹ́tọ̀ọ́ sí kó súnmọ́bìnrin ẹ̀. Kódà bí ìyàwó rẹ̀ gan bá wá ìtìkáàfù, wọn ò lẹ́tọ̀ọ́ kí wọ́n jọ ní àṣepapọ̀ lásìkò òru ni àbí lásìkò ọ̀sán ni fáwọn ọjọ́ mẹ́sẹ̀ẹ̀sán àbí ọjọ́ mẹ́wàá nígbẹ̀yìn Ramadan. Islam gbé lófin kalẹ̀ wípé gbogbo tó bá jẹ mọ́tayé kíyàn má náà ní rẹ̀, kíyàn takùtọ̀ Ọlọ́run ọba nìkan. Ẹ̀rí àkọ́kọ́ nìyẹn nínú Suratu Al-Baqara látinú Qur'an. Káwọnú hadith na Muhammad sallallahu alayhi wa sallam, ìyàwó Aisha radiyallahu anha, ó ní kana Rasulullahi sallallahu alayhi wa sallam ya'takifu al-ashra al-awakhir min Ramadan hatta tawaffahu Allahu azza wa jal, thumma i'takafa azwajuhu min ba'di. Ìyàwó yìí ní òjíṣẹ́ Ọlọ́run a máa ṣe ìtìkáàfù 10 gbẹ̀yìn Ramadan Tàbá ní káànà, in tẹ́yàn máa ń ṣe tó ti di habit, a máa ṣe ń já sí wípé kìí ṣe i'tikaf ọdún kan máa, ọdún méjì máa. A sọ fúnra wa lánàá pé àwẹ̀ mẹ́sàn òjíṣẹ́ Ọlọ́run bá gbà láyé kó tó kú láyé. Bọ́lọ̀ sì ṣòfin rẹ̀ fún ní ọdún kejì tó dé gbòrò Madina. Ṣùgbọ́n ọdún 10 náà ló lò sí gbòrò Madina tọ́lọ́run fi ṣí lọ́wọ́ ọsẹ́ tó fi parí ìjíṣẹ́ Islam fún gbàlẹ̀ umma. Ọdún kejì tó dé gbòrò Madina lọ́lọ́run bá ṣe òfin kágbàwẹ̀ Ramadan. Látọdún ni Ànábì sì ń gbà náà ni, látọdún ni náà ló ti bẹ̀rẹ̀ itikaf títí tọ́lọ́run fi ṣí lọ́wọ́ ọsẹ́. Thumma i'takafa azwajuhu min ba'dihi. Lẹ́yìn ìgbà tó jíṣẹ́ Ọlọ́run fi lé ayé ilẹ̀ tán, àwọn ìyàwó rẹ̀ náà wọ́n sì i'tikaf lẹ́yìn ìgbà tó kú tán. Kásáré fa nǹkan kan yọ ń bẹ̀ yẹn nígbà tí a bá fẹ́ discuss issue pé sóbìnrin lè ṣe i'tikaf àbóbìnrin ò lè ṣe. Ẹ̀rí rẹ̀ táwọn ìyàwó náà Muhammad sallallahu alayhi wa sallam, àwọn náà ṣe i'tikaf lẹ́yìn ìgbà tó jíṣẹ́ Ọlọ́run bá kú tán. Kódà ń bẹnu wọn náà tó ṣe láyé òjíṣẹ́ Ọlọ́run ọba náà sallallahu alayhi wa alihi wa sallam. Torí pé kò sí ẹ̀rí kan tó yọ wọ́n kúrò nínú àṣẹ àbí nínú òfin yẹn pípọ́kùnrin kan ló lè ṣe, obìnrin ò lè ṣe. Kò sí ẹ̀rí kan tó yọ wọ́n kó nínú ẹ̀ pé obìnrin náà lè ṣe i'tikaf. Al-ijma' ìpẹnupọ̀ àwọn àfáà lórí wípé i'tikaf sí ń bẹnu Islam àbí ò sí, gbogbo àfáà wọn pẹnupọ̀ lé lórí, bẹ̀rẹ̀ látòrí àwọn sàhábà radiyallahu anhum, olùdórí àwọn àtàbí'un, olùdórí àwọn àtibá'u tàbí'in. Bá a ṣe ń kà wọ́n yẹn, bí wọ́n ṣe súnmọ́ revelation sí la ṣe ń kà wọ́n yẹn. Àwọn as-sahabatul kiram ridwanullahi alaihim ajma'in, àwọn bá revelation lò sẹ̀mí yẹn wáhíò, torí Kùránì ń sọ̀kalẹ̀ lójú wọn, ànábì sì ń pa àwọn kan láṣẹ inú wọn tí wọ́n mọ̀ nǹkan kọ dáadáa pé ẹ̀yin ẹ máa dọkúmẹ́ntì Quran. So contemporaries làwọn àtòjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam. Àwọn àtàbí'un làwọn tí wọ́n sọ sídi àwọn sọ̀hábà, wọ́n wáyé lẹ́yìn wọn, àwọn òrí ànábì sójú, ṣùgbọ́n wọ́n kérú kéwú táwọn sọ̀hábà kí lọ́dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà ni àwọn àtibáru tàbíyìn, àwọn náà gbóòórùn àwọn sọ̀hábà náà níwọ̀nba. So gbogbo àwọn wọ̀nyí ààrí kan nínú àwọn àfáà yìí nínú àkọsílẹ̀ wọn tí wọ́n ní kò sí ti ń jẹ́ al-i'tikaf nínú Islam. Kí ni ìdájọ́ i'tikaf tá ń sọ yìí? Ìdájọ́ rẹ̀ nínú ẹ̀sìn òun náà ni wípé súnnà ni, kìí ṣe ọ̀ranyàn. Ìlànà Ànábì ni sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run bá sì gbà wá yànjú rẹ̀ ká máa fi súnmọ́ Ọlọ́run. Àmọ́ kìí ṣe ọ̀ranyàn wípé ẹni tí ò bá wá sí i'tikaf ó ti dánú òfin Ọlọ́run. Kò dàbí kálẹ̀ tí ò bá kírun ó ṣẹ lọ́run. Rọ̀mọ̀dọ́nù tá ń jọ ń gbà lásìkò yìí nìsín, kárí mùsùlùmí tí ó sàárẹ̀, kò sí ìrìn àjò ìkẹ́kẹ́ ò ṣe kókún ògbàwẹ̀, wà á sín ẹlẹ́ṣẹ̀ ni. Kìí sọ̀rọ̀ yẹn ká pé Ọlọ́run búyàn lálàáfíà, ó búyàn lówó, wọ́n wá ṣàlàyé ọ̀ràn yẹn ṣe Hajj fún, ó pé kó kàn òun ò lè ṣe Hajj kan. Kìí sọ̀rọ̀ yẹn bí zakat, ẹni tí ọrọ̀ ti wọnú dúkìá rẹ̀ débi tó ti yẹ kó yọ zakat tí ò yọ, gbogbo àwọn nǹkan wọ̀nyí ọ̀ràn èèyàn ni wọ́n tó já sí wípé a gbọ́dọ̀ undermine wọn nínú Islam. I'tikaf òun wá gẹ́gẹ́ bí iṣẹ́ ìlé ni fẹ́ntọ́lọ̀ bá ṣe ń rọrùn fún. Umar ibn Khattab radiyallahu anhu lásìkò ìgbà ìmọ̀kan, torí pé ilé Ọlọ́run àbọ̀wọ̀ tí ń bẹ ń gbòrò Mọ́kà, Látojú ayé Ànábì Ibrahim alayhi salam lọ́lọ́run ti dá ìyẹn ní ọlá yẹn. Hàtàǹgbà tí kò sí light Islam Ibrahim lórí ilẹ̀ ayé má, tí ò sí mọ́lẹ̀ rẹ̀ má, pẹ̀lú bọ́jọ́ sí ń gorí ọjọ́, tóṣù ń gorí oṣù, tọ́dún ń gorí ọdún tí ń parẹ́, síbẹ̀síbẹ̀ sacredness Holy Kaaba nígboro Mẹ́kà, àwọn jahiliya, àwọn èèyàn tí ń lò sẹ̀mí lásìkò àìmọ̀kan, wọ́n pàpà mọ́ Ọlọ́run retain ọ̀nà yẹn fún lé yẹn. Kóra tọ́rọ̀ bá dàrú tán láàárín ara wọn, wọ́n máa kóra wọn lọ Kàábà nígbà àìmọ̀kan gan, tí ó máa fi lóun tí ó fi máa búra. Ó ní àwọn sacrifices gan tí wọ́n ń offer fún Kàábà ìfù gan lásìkò àìmọ̀kan. So Umar ní wọ́n ń sọ fún òjíṣẹ́ Ọlọ́run, ya Rasulullah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, inni nazarutu an a'takifa laylatan fil masjid al-haram. Nígbàtí ń bẹ nígbà ìmọ̀kan, mo ṣèlérí wípé mo fẹ́ ṣe ìtìkáàfù òru kan nínú ilé Ọlọ́run ọba bọ̀wọ̀ nígboro Mákà. Nísìn mo ti wá gbà Islam, ìsì mú lérí yẹn ṣe ń gbà yẹn, kí ni ìdájọ́ rẹ̀? Ànábì ní awfi bi nadhrik, ìlérí tó ṣe ń gbà yẹn fulfill ẹ̀, múṣẹ. Ilé ìjámọ̀ wípé tó bá ṣe wípé èèyàn bá ṣe ìlérí ọ̀rọ̀ ìtìkáàfù, ìyẹn ló fi lè jọ́ràn èèyàn. Tí yóò bá ṣe ìlérí ẹ̀, ìsìn bẹ ní abẹ́ ìtí Ìsìláàmù ń fẹ́ fún wa, àmọ́ kìí sọ̀rọ̀ èèyàn. Àbí wọ náà lẹ́nì tó ń pè wọ Ọlọ́run, ó láwọn nǹkan tí ń bi ọ́ léèrè tí mo fẹ́ ó ṣe fún mi, mo wá fẹ́ ṣèlérí pé tí rọmùdọ́nù bá lọ tán, àbínú rọmùdọ́nù yìí gbogbo ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbẹ̀yìn rọmùdọ́nù mo fẹ́ fi ṣe ìtìkáàfù, àbí tó bá sẹ́mi kù dọdún tí ń bọ̀ tó ti yọ̀ǹda nǹkan fún mi, mo fẹ́ lo gbogbo ọjọ́ 10 gbẹ̀yìn Ramadan fẹ́ fi ṣe ìtìkáàfù, àbí lọ́dún tó kọjá ló ṣerú ìlérí yẹn, tọ́nà sì fún ọ ní nǹkan yẹn, dandan ní táwọn tó kù bá wí pé àráyè, ìwọ gbọdọ̀ rí àyè, ó ti di ọ̀ranyàn léwọ lórí, torí pé ó ti rọ̀ mọ́ ìdájọ́ mi inú ẹ̀sìn. Ìdájọ́ tó rọ̀ mọ́ ní kí ni? Ìṣèlérí. Àmọ́ tí ò bá já sí pé èèyàn ṣèlérí rẹ̀ fọ́lọ́hun, kìí ṣe tí Ìsìláàmù ní ó di ọ̀ranyàn bí èèyàn bá ṣe, àbí yàmbẹ̀ fún ìyàn wájú Ọlọ́run. A ti sọ fúnra wa lẹ́ẹ̀kan wípé atọkùnrin àtobìnrin ni wọ́n kó sínú ìdájọ́ kan náà nípa ọ̀rọ̀ i'tikaf. Àti mú àdífì yawa Aisha wa radiyallahu anha tó ní òjíṣẹ́ Ọlọ́run àmọ́ sí i'tikaf ní 10 gbẹ̀yìn Ramadan. Gbà tó fi lé ayé lẹ̀ tán, àwọn ìyàwó rẹ̀ lẹ́yìn rẹ̀ náà, àwọn náà ṣe i'tikaf. Ìkan nínú àwọn ìyàwó ànábì Muhammad, Safiyatu bintu Huyayyin radiyallahu anha, wọ́n ní tó ń sọ ilé, ó ní kana an-nabiyyu sallallahu alayhi wa sallam mu'takifan fil masjidi fil ashr al-awakhir min Ramadan, فأتيته أزوره ليلا وعنده أزواجه. حديث هي إن بأنه صحيح البخاري حديث صحيح مسلم. يا صفية wọn náà jíṣẹ́ Ọlọ́run a máa ṣe i'tikaf nínú mọ́ṣálásí ní 10 gbẹ̀yìn Ramadan. Èmi a máa wá ṣe àbẹ̀wò sí òjíṣẹ́ ńlá, mo wá ṣàbẹ̀wò fún lóru ọjọ́ kan lẹ́ni tí mo bá àwọn ìyàwó rẹ̀ náà lọ́dọ̀ rẹ̀. In já sí pé súnnà na Muhammad sallallahu alaihi wasallam lójú ayé rẹ̀ gan, lè lẹ́yìn rẹ̀ nìkan, àwọn ìyàwó rẹ̀ náà máa ń ṣe i'tikaf. Ẹnu tí ó ní ṣe pẹ̀lú i'tikaf tóbìnrin, òun láwọn májẹ̀mú kan sínú. Àwọn májẹ̀mú wo ló kó sínú? Àkọ́kọ́, àwọn áúlìyáwó irú obìnrin bẹ́ẹ̀, àwọn wo là ń pè ní áúlìyáwó obìnrin? Àwọn tí Islam kó àfíẹ́sì obìnrin lé lọ́wọ́. Bàbá rẹ̀ ní tóun bá ti lọ́kọ, ọkọ rẹ̀ ní lẹ́yìn ìgbà tó lọ́kọ tán, a kò sọ́kọ rẹ̀ mọ́ láyé, àmọ́ ọmọ rẹ̀ gan ti tó baálé ilé lọ́kùnrin, ẹ̀tì rí bá ti tó nì, àbí àwọn àbúrò bàbá rẹ̀ lọ́kùnrin, àbáwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀ lọ́kùnrin.
Kò rí bẹ́ẹ̀, ó lè jára àta tó sọ pé kí bàbá rẹ̀ tó jáde láyé, ó ti assign guardianship ẹ̀fẹ́ nìyẹn. Kódà látojú ayé mi, ọ̀rẹ́ mi, àjọ ń bára wá lóun tó fi tọ́lọ́hun. Kódà látojú ayé mi, báwọn ọmọ mi ó bá ní bí ó bá lọ́kọ, mo fi ọ́ ṣe olùgbàkàyà fún wọn, mo fi ọ́ ṣe guardian fún wọn. So irú àwọn wọ̀nyí wọ́n gbọ́dọ̀ mọ̀ sí jáde obìnrin lọ ṣe i'tikaf. Ìkejì, a gbọ́dọ̀ rí wípé ìlú wà secured, kí èsè ibi tí wọ́n ti máa harass obìnrin anyhow. Bákan náà, ààyè tóbìnrin bá ti ṣe i'tikaf yẹn, mọ́ṣáláṣí, kò gbọ́dọ̀ sí intermingling láàárín wọn àtọkùnrin. Tí ò bá ti sí opportunities yìí fóbìnrin, obìnrin ò lè lẹ́tọ̀ọ́ láti ṣe i'tikaf. Àmọ́ Ọlọ́run ṣe ibi tó ti fẹ́ ṣe, àfi tó ń gan tó bá fẹ́ jẹ́ni tí tó bá jẹ́ni tí àárẹ̀ ìmánì ń dà láàmú, kò ní ìmánì tó, òun ló fi lọ máa nájú tó lé àyà àwọn ọkùnrin, àyè tí wọ́n bẹ separate, toilet, gbogbo facilities téèyàn ní hájà sí, téèyàn ní bùkátà sí ló wà ní ibi tí wọ́n. Ìṣe pé wọn àtàwọn ọkùnrin jọ máa ń share bathroom àbí toilet àbí ablutionaries là. Kò sí tó ní kóbìnrin má lọ. Ìbéèrè lè wáyé wípé tó bá wá ń ṣe lọ, tó bá ṣe pé láàárín ọjọ́ mẹ́wàá yìí òun náà ní ìka àlàádà rẹ̀ bá dé sí ń kọ́, AlhamduliLlahi rabbil alamin, kó darí lé lókù. Itikaf ti ṣe kí ni, ó ti parí. Ọlọ́run sì bùn ládàá rẹ̀. Innamal a'malu binniyat. Ó wá padà lé bóyá ijó àkọ́kọ́ sọ́jọ́ kejì òun ni àlàádà rẹ̀ dé. Àlàádà rẹ̀ ń gbò padà lé náà, ọjọ́ tó wá pé tara ẹ̀ tún mọ́ padà, kò sí tó ní ó mọ́ darí padà sí i'tikaf. Gbogbo eléyìí ọ̀wọ̀ ní ń jẹ́ fún obìnrin inú Islam. Tí ò bá ti sí avenue tí eléyìí ti wà available, Islam ò farama kóbìnrin ṣe i'tikaf. Kí ni ẹ̀kọ́ tí ń bẹ níbi i'tikaf ṣíṣe? Kí lòye tó wà ń bẹ? Àwọn afáà máa ń jẹ́ kó yé wa wípé bẹ́ẹ̀mi bá ṣe dá sí, tó bá ṣe dúó déédéé lórí ìlànà Ọlọ́run ọba sí, tọ́kàn rẹ̀ bá ṣe papọ̀ sí, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba ṣe yọ́nú sí sí. Bẹ́ẹ̀mi èèyàn bá ṣe fọ́n kákùn bí Ọlọ́run, bẹ́ẹ̀mi èèyàn bá ṣe gbàgbé òfin Ọlọ́run, bẹ́ẹ̀mi èèyàn bá ṣe pa ọ̀rọ̀ Ọlọ́run ọba tì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀yọ́nú Ọlọ́run bó sì jìnnà sí yàn sí. Islam wá ṣe ìtìkáf, ó ṣe ní òfin tó já sí pé èròǹgbà tí ń bẹ nídìí ẹ̀ òun ni láti kó ẹ̀mí papọ̀ sórí ìlànà tọlọ́hun, láti pa ẹ̀mí pọ̀ sórí ìtakùtọ̀ Ọlọ́hun, láti bọ́lọ́hun ọba dòwòpọ̀ lásìkò yẹn, àti láti jára èèyàn kúò níbi mọ́ wá ìrójú lọ́dọ̀ àwọn ẹ̀dá àti gbogbo tó bá lè kó àìrójú kúò àti tó lè kó àìrójú báyàn kúò níbi tọlọ́hun. Tó fi já sí wípé kò nítumọ̀ fẹ́dà nínú Islam kó lòun wà ní i'tikaf kó jọ́rọ̀ ayé ni wọ́n máa sọ, ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ọrọ̀ ajé, ọ̀rọ̀ ẹkọ́nọ́mì, àwọn tìyálé tìyàwó tí wọ́n ń jà, baálé ilé tí ò tọ́jú ìyàwó àtọmọ, àìgbérù yìí ń wá sí i'tikaf. Gbogbo ibi tẹ́ bá rí yìí yanjú sí kẹ tó wá i'tikaf, ẹ hàǹgẹ̀ síbẹ̀. Ní ẹ bá pọ̀ ní i'tikaf tán, tẹ́ gbabẹ̀ lọ Eid, tẹ́ darí Eid, ẹ wá náwọ́ mú ọ̀rọ̀ tayé. Àbí tó bá ṣe pé nǹkan ní ó necessitate kéèyàn fi i'tikaf lẹ̀ lọlé. Tí ó bá ti necessitate ẹ̀, ìyẹn gan yóò ní ṣe pẹ̀lú nǹkan tí ń dààmú èèyàn nìkan. Kìí ṣe pé ìmọ̀ fi yẹn náà tún disturb gbogbo àwọn tí bá ń bẹ ní i'tikaf. So gbogbo ọdún tá a máa wá ń witness lé ní ọ̀rọ̀ padà débẹ̀ nígbà bá fẹ́ parí lecture yìí, àwọn nǹkan tó ṣe wípé contradictions ó ní wọ́n jẹ́ fún i'tikaf fún Islam, mukhalafat ní àwọn nǹkan tó jẹ mọ́ bídíà ni àbáwọn nǹkan tó jẹ mẹ́ṣẹ̀ tí èsè bídíà áfẹnukàn táwọn nǹkan wọ̀nyí Wọn ò wá jẹ́ kí ìtìkáàfù gan ní true picture tó ní lójú ayé àná Muhammad sallallahu alaihi wasallam. Ìtìkáàfù wá fẹ́ dà bí communique àbí conference. Ṣé ká pàdé ní ìtìkáàfù yẹn? Ṣé mọ́sálásí tá a ti ṣe ní lásẹ̀ láti máa ṣe ń yí ẹ̀ yìí? Kọ́lọ̀n kó ṣàánú mùsùlùmí ní àsìkò yìí ni kò fẹ́ sí nǹkan ìjọsìn wa táà ti fi tayé, táà ti fi bàjẹ́. Kọ́lọ̀n kó tún gbogbo wa ṣe. Bó jẹ́ já sí wípé ọ̀rọ̀ ìtìkáàfù tá ń discuss yìí, a restrict ẹ̀ sí ìtìkáàfù tinú Ramadan. Otherwise, à ń ṣe ìtìkáàfù náà tí ó bá jẹ́nu Ramadan. Ẹ rí pé hadith Umar ibn Khattab radiyallahu anhu tí ń sọ fún Ànábì wípé òun ṣèlérí fọ́lọ́run pé òun fẹ́ ṣe i'tikaf lálẹ́, kò dákọ pé òun wà nínú Ramadan, kò dákọ pé inú oṣù Ramadan lòun wà, kódà gan lásìkò jàìlíyà gan ló tún wà ń gbà náà. Ànábì sì fún response wípé awfi bi nadrik, ó dọ̀ràn yàn fún ọmú lérí rẹ̀ ṣẹ. So ẹ̀ńgá sí pé i'tikaf kìí ṣe ní Ramadan nìkan là ń ṣe, lórí àníyàn kí ní téèyàn wá wájú Ọlọ́run. So ó lè má jẹ́ ní Ramadan, kódà Ànábì ṣe i'tikaf ní Shawwal, nígbò sí tinú Ramadan tán ní yíyà tánàbí filẹ̀ ayé lẹ̀, ó tún ṣe tinú Shawwal, ó ṣe ọjọ́ 10 àkọ́kọ́ Shawwal. Nígbà tó darí Eid al-Fitr, ó tún padà lọ fún i'tikaf ọjọ́ 10 mi níbẹ̀rẹ̀ Shawwal. Àmọ́ tinú Ramadan yẹn, ó máa ń sábà ní ẹ̀san tó pọ̀, torí pé inú àsìkò yẹn mẹ́wàá láwà Laylatul Qadr sí. Then nínú oṣù Ramadan tún wá nìyẹn tó ń bọ́ sí. Òun ló fà tó fi já sí pé ọ̀rọ̀ àwọn àfáà wọ́n máa ní i'tikaf ó kan pánú Ramadan ju àwọn ọjọ́ tó kù lọ. Èyí tí fi ń lóore jù, tí fi ń lọ́lá jù, ó ní wípé bára fẹ́ wọ i'tikaf, ó ní kó jẹ́ alfajir láwọ i'tikaf sí. Ẹgbẹ́ lẹ́yìn ìrun sọ́bọ̀, lẹ́yìn ìrun kíni? Ìrun sọ́bọ̀. Kí ni túmọ̀ eléyìí? Àwẹ̀ ń di ogún lẹ́nì, bórùn bá wọ̀, bórùn bá ti wọ̀ ní òru 21 la mú, i'tikaf ti bẹ̀rẹ̀. Èèyàn wá dé mọ́ṣáláṣí tó ti fẹ́ sí i'tikaf, nísà àwọn ará àwọn nǹkan míì kiri, ń rán kiri, kò stable, kò ṣe, ń lọ ń bọ̀. Gbogbo eléyìí tó bá ilé mú mórù bẹ́ẹ̀, tó bá fi kí ṣubú ìdájí ọ̀la ni, ó ń kí ṣubú ìyẹn tán, kó wọnú i'tikaf yẹn, kò tún gbọ́dọ̀ wá jáde má kó nú i'tikaf yẹn fún ìbádà. In tó mọ́ mú jáde, àfẹ́ lọ tálùwàlá ṣe láti fi tún ìbádà ṣe. Tó gbé tẹ̀yìn bá ń ṣe àdìkáà, àbẹ́yàn ṣe àdúà, àbẹ́yàn ṣe tìláwàtul Qur'an, nínú nǹkan tí máa ń jẹ́ kí agbára tún dé fún yàn láti máa tẹ̀síwájú ìbádà yẹn, òní kí èèyàn máa tálùwàlá ṣe. Ẹni tó ká tí ń ṣe tìláwà tó jókòó wákàtí kan, wákàtí 2, àdúrà ní ṣe wákàtí kan, wákàtí 2, ọmọ ẹ̀dá yẹn gbogbo wa yóò ní ìdí bóyá kó nara. Ìdíje kó láyé tí èèyàn wà yẹn lọ ṣàlùwàlá, kí èèyàn tó tún padà dé padà, èèyàn ti tún regain strength a bit. So tí ò bá jẹ́rú àwọn necessities wọ̀nyẹn, àbí èèyàn fẹ́ lọ ṣe gá, èèyàn fẹ́ wọ, so kò lẹ́tọ̀ọ́ fún èèyàn mọ́ kí èèyàn máa jáde káàkiri ní i'tikafu yẹn. Torí pé inú ẹ̀kọ́ súnà i'tikafu ni wípé bẹ́ẹ̀ bá ń bẹ nínú mọ́ṣáláṣí yẹn, oníkálùkù gbọdọ̀ ní ààyè tá ń pè ní al-mu'takafu fihi, ààyè tí wọ́n gangan mú tó fẹ́ máa ṣe i'tikafu ti tiẹ̀. Òǹkan lè máa rìn káàkiri kó dóńbì lẹ́nìí, dóńbì lọ́la, dóńbì lọ́túnla.
Ó kírun, àáfin rè ni, àáfin tèmi ẹ̀ ni, àáfin kọ́ ni. Àwọn òbí ẹ̀ tí wọ́n sì ń encourage ẹ̀ kó kírun mọ̀ ní ládá. Àmẹ́ni tí ń sin gan lásìkò yẹn sì lè ní ládá. Gẹ́gẹ́ bó ti já sí pé tí ò bá bí náà àlè ìtàn akàlẹ́ máa bá wí tẹnu bá wí. Ọmọ rẹ tí ò tí bàlágà kó máa wá hó bọ̀, kó máa pa, kó máa sun ẹkún, kò tí ẹ̀ tí ìpọmọ ọdún 7 bèrè tó gbé 10. Sáànà kẹ́ni wọ́n nà torí pé ò kírun ni. Ó sì kókù díẹ̀ káàtó, ẹ lè máa jájú máa ní Islam, ẹ lè gba ìlànà ní ìfẹ́ bá wí. Àmọ́ pé nà lọ́rẹ́ ànábì nígbọ̀n bá pọmọ ọdún 10 tí ò bá tí máa kí, ìgbà yẹn ló tó tọ́ sí ọ̀rẹ́. Mọ́ látọdún 7 ní ẹ ti máa pa wọ́n láṣẹ pé dandan ní ẹ máa kírun. Béèyàn bá sì jẹ́ tí làákàyè rẹ̀ bá yẹ, bó kírun Ọlọ́run nígbà yẹn lẹ́ni tí ń ṣe gángangan. Bírò ẹnu gan bá lòun wọ mọ́ṣáláṣí wá fẹ́ wá kírun, ẹ̀dì fáwà tá àdàbí títí ẹ̀ á fẹ́ jáde fún. Àbáyíntà bá rẹ̀ tí màmá ṣe ń bárú wọn sọ̀rọ̀, ẹ dákun, ẹ bá bá ẹni tí ń bọ̀ sọ̀rọ̀, Ọlọ́run mọ̀ ní kó kírun, Ọlọ́run ti yọ̀ǹda títí ẹ ń máa ń kọrí sọ́nà mọ́ṣáláṣí ẹ̀ wọ́n dìgbà pé yóò wá bolè mọ́mù mọ́lẹ̀ níwájú ibi tó kírun. So ẹni pípa àwọn kan yẹn májẹ̀mú ni fún ìrun kíkí. Bẹ́ẹ̀ náà ní ìtìkáàfù náà ní májẹ̀mú. Nínú àkọ́kọ́ ẹ̀ ní wípé èèyàn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, èèyàn sì gbọ́dọ̀ jẹ́ ní tó ní làákàyè, tí è ṣe ẹni tí ṣe gángangan. Tó bá jọ́mọ ékeré, almumayyiz, ọmọdé ni, ṣùgbọ́n tí lè ṣe yàtọ̀ ọ̀tún sí òsì. Jẹ́lé òfin ọ̀tọ̀ ni àmọ́ àwọn ilé ìwé tí ń jẹ́ jẹ́lé òfin. Àmọ́ ká ìfẹ́ ìtìkáàfù di jẹ́lé òfin fọ́mọ ìkéré Ìsìlámù fara mọ́. Mumayyiz kò fọmọ ọdún 7 lóòótọ́, ṣùgbọ́n lọ́n fún láàká yìí ẹ bá ti jájú mọ́. Kódà lè wá ní ọ̀tá fáfitì ẹ̀ náà fóònù náà ibi tí wọ́n gbẹ́rù rẹ̀ sí. Ètí sáà ti máa kọ́ ìdáké ìyá. Ẹ bá sì rí pé tí ń sú tí ń sọ wípé òun fẹ́ lọ lé lọ báwọn mọ́ ò ẹ̀kárí rẹ̀ lé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ ẹ̀kọ́ tó gbọdọ̀ mú lọ́wọ́ fún al-i'tikaf. Ẹ jẹ́ afẹnu kọ̀rọ̀ kan níbí, bó dẹ̀ sí pé a ti sọ́nà síwájú inú athar àfáwà Umar ibn Khattab radiyallahu anhu. Bí ò bá já sí wípé èèyàn gbààwẹ̀ èèyàn lè ṣe i'tikaf, kò jẹ́ dandan kéèyàn wà ní àwẹ̀ kéèyàn tó lè ṣe i'tikaf. A ti sọ fúnra wa lẹ́ẹ̀kan. Torí gbọ́jọ́ mẹ́wẹ̀ẹ̀wà tó jíṣẹ́ Ọlọ́run ọba lò nínú Ṣàwál tó fi ṣe i'tikaf, tó súnmọ́ jù ní wípé bóyá kí mẹ́fà àkọ́kọ́ rẹ̀ jẹ́ wípé ó gbààwẹ̀ mẹ́fà tá a máa ń gbà nù Ṣàwál, ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin tó kù kó má jẹ́ aláwẹ̀. Torí ń bẹ nú àwọn ọ̀rọ̀ tí àwọn àfáà máa ń sábà ṣe ìyapa lé lórí pé sẹ́nẹ́dán ní bá fẹ́ ṣe i'tikaf ká gbààwẹ̀ àbí kì í sọ̀rọ̀ yàn, kì í sọ̀rọ̀ yàn. Bí èèyàn bá gbààwẹ̀ kún ìbádà tún kún ìbádà ní èèyàn. Àwọn ẹ̀kọ́ bo ní bẹ fún i'tikaf tó yẹ kéèyàn ní? Eléyìí túmọ̀ sí wípé iṣẹ́ wo lèèyàn lọ ṣe nínú i'tikaf? Ìyẹn ni àwọn ẹ̀kọ́ tá à ń rí fàásì. Ẹni tí ń múra tó fẹ́ lọ ṣe i'tikaf lálẹ́ inú ìsinmi, kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Èyàn lọ i'tikaf kí ràn èèyàn tó mọ bọ́ mọ́yàn lọ́wọ́ wákàtí 5 kí èèyàn wá lọ ṣe ní i'tikaf ni. Èyàn lọ ṣe i'tikaf káwọn nàwáfíl kó tún mọ ráre mọ́yàn lọ́wọ́. Torí lásìkò yẹn gan ló yẹ kí bóyá náfìlà dùhà ni téèyàn sábà ráǹfààní àti yán lọ́jọ́ lásán téèyàn bá wà nílé, kéèyàn yá ti fi kúnnú ìbádà èèyàn.
Parí ìjùmọ̀ àìsí mẹ́ta lójúmọ́.
Ọjọ́ mẹ́rẹ̀ wáyé yẹn gbọ́dọ̀ wáyé fún ni.
Pé at least lójúmọ́ dọ́bù iṣẹ́ ìbádà tí ń ṣe lásìkò yẹn.
Wà ní lọ sí ìdáwó lọ́dún fún àwọn kọ̀ọ̀kan tí wọ́n ó fi wọn tó jù lọ. Wọ́n lọ́dún wá mú sí àkọ́ tí èso àwọn ìṣòwò ní ìdáwó. Nígbà bó jẹ́ àyà kan ní ojú lọ́dọ̀ ẹ̀ bá burú. Àmọ́ èèyàn gbọ́dọ̀
Àbí ṣe la rí mọ́sálásí tá ti lọ ṣe tiwa, bóyá àwọn tí wọ́n ní mọ́sálásí yẹn àbẹ́ni tó ní jẹ́ àfà, jẹ́ Central Mosque, ẹni tó ní jẹ́ àfà. Òun wá wò níwò wípé ọjọ́ mẹ́wàá yìí bó tẹ̀ jẹ́ àwọn tọ́pìkì kọ̀ọ̀kan ní Islam, ó lè jẹ́ nípa ọ̀rọ̀ ogún pínpín lápèjúwe ilé ìtumọ̀ rẹ̀ ò kọ́mọ̀ láwùjọ mọ́. Àbá àwọn ọ̀rọ̀ míì ní Islam túmọ̀ rẹ̀ ò tí wọ́n sáwọn èèyàn láwùjọ ní wọ́n ń bùn wá láàárín ìṣẹ́jú 10, kódà tó wá fún wákàtí. Àwọn náà wá láwọn ìbéèrè tá à ń ṣe lórí ẹ̀ ṣe tó burú. Àmọ́ gbogbo eléyìí kò gbọ́dọ̀ pa àwọn ìbàdà kò gbọ́dọ̀ pa lára. A ti sọ fúnra wa lẹ́ẹ̀kan, à ń jiyàn, a bá ń ṣe tìkáàf, à ń búra ẹni, ọ̀rọ̀ sọkúsọ síra ẹni, gbogbo eléyìí kò gbọ́dọ̀ sí lọ́dọ̀ tí bá ń ṣe ìtìkáàf. Gbogbo àwọn ẹ̀kọ́ yìí òun ló rọ̀ mọ́ ìtìkáàf ṣíṣe. Tí ń já sí wípé àṣà kéèyàn wà ní ìtìkáàf tó wá ra newspapers lọ́wọ́.
Àwọn browse yìí ṣe mọ̀ wípé that is let me call it the ivory of the contemporary world.
Òsà àsìkò yìí ni ọmọ kékeré, àgbàlagbà, wọ́n mọ̀ sojú kí n tó kí n tó báyìí, wọ́n mọ̀ sojú mọ́ fóònù kí n tó kí n tó báyìí ni kí lòun bráùsì àrànjúmọ́ fóònù kékékékékékéké.
Tó mọ̀ òru rẹ̀ gan yóò tún lálàsí òru lórí browser. Òru rẹ̀ ní òsín lọ́hùn. Àti tí iná bá kú lórí bátìrì tó kù. Kí ẹ̀ ń pè ní the idol of the contemporary world. Ọlọ́run kó ṣàánú.
So àsìkò wúrà lẹ́tí máa rẹ́ lò míì tó bá jẹ́ pé tó ní commitment gan tó pọ̀ tó bá ti lọ ìtìkáàfù ó láti tó mọ̀ ọ́nù fóònù ẹ̀sìn. Ìṣe kó jẹ́ ìwọ̀ kí èèyàn mọ́ rí sí púpọ̀, àmọ́ wọ́n jẹ́ tó ṣe wípé gbogbo ayé ló so mọ́. Àwọn òṣìṣẹ́ mọ̀ pé wà ní ìtìkáàfù, ìwọ́n ti fẹ́ takú tọ́lọ́run láàárín ọjọ́ 10 iná nínú gbogbo ọdún, kò sígbà tó yẹ kó ìsábà ráyè dúró ti tọ́lọ́run láti ṣe lásìkò kọlù tó bá ti
Ọ̀pá ìráyè àti ìbára.
Eré pa bọ́ọ̀lù mọ́ gbé wá sí ìkáàfù o, mọ́ gbé wá o. Ẹgbọ́ kìíní kan kìíní kan máa ń gbá lálẹ́ yìí, dákùn torí Ọlọ́run, torí Ọlọ́run ẹ̀bẹ̀ ní. Nígbà tó pé wàláhì Ibn Rajab tẹ̀ ti lé jù ní ilé o, Ara ń sọ díẹ̀ díẹ̀ ni. Kílẹ̀ àdísì gan tó ní ká máa ń sọ̀rọ̀ ayé gan níbi ìtìkáf? Má béèrè àdísì. Oníṣòwò lànábì sallallahu alaihi wasallam. Ànábì èyí lọ sí ìtìkáf lọ máa sọ̀rọ̀ òṣòwò, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ọjà títà ń bẹ̀. Àwọn sàhábà ànábì, àwọn náà oníṣòwò náà lọ́pọ̀lọpọ̀ wọn. Ìdí òjò oníṣòwò jẹ́ tó náà lẹ́ran tí ń dà. Wọn èyí ṣe ìtìkáf kó wá sí fún gbogbo àlàyé nínú mọ́ sí ní ìtìkáf. Torí bò wá sọ wípé ẹ ṣèbọ́rọ̀ tí ẹ ló ń sọ, ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń kọ́, ó máa distract attention ti tiẹ̀. So ẹ jẹ́ á wòye sí àwọn nǹkan tí ó lè ba ìtìkáàfù jẹ́. Àkọ́kọ́ nù rẹ̀ ó ní kéèyàn súnmọ́ obìnrin èèyàn. Ìwọ àti ìyàwó rẹ̀ lẹ́jọ́ lọ sí ìtìkáàfù, lẹ bá padà súnmọ́ra yín, ìtìkáàfù bàjẹ́ o. Àmọ́ kò sí tó burú pé ó yá wọn fúnra wọn ní nǹkan, àbí bóyá àáyún mú ọkọ àbómúyàwó wọ́n jọ sọ̀rọ̀ pọ̀ láyè tí ò ti fi ní dìstọ́bù àwọn tó kù, kò sí tó burú. Nǹkan kejì tó lè ba ìtìkáàfù jẹ́ mọ́yàn lára ní kí èèyàn máa jáde lọ kó máa jáde bọ̀. A mọ̀ pé ìbéèrè ó padà wáyé lórí eléyìí. Àwọn tó ṣe wípé part-time ìtìkáàfù là ń ṣe ní bàbá wa láàárọ̀, nígbà pé a ní aláàárẹ̀ ní hospital, bó bá wò láàárọ̀, ó bá dìrọ̀lẹ́, ó tún wá wò, ó bá dalẹ́, ó tún lọ sunlé, ó tún jí wá ń dájí. So lára nǹkan tí ó nullify itikaf, òun ni kéèyàn máa jáde lọ́bọ̀, al-khuruj min al-masjid, tí ò bá ti já sí pé ó ní ìdí kan pàtàkì. Kódà rí àwọn àhàdí tó sọ fún wa wípé ẹni tí ṣe itikaf gan, bọ́rọ̀ ti ṣe ìwọ kí mùsùlùmí ó máa ṣe àbẹ̀wò fún mùsùlùmí lẹ́gbẹ́ rẹ̀ tí ó bá rẹ̀ tó, bó bá jẹ́ bẹ́ẹ̀ ọ̀tákì láàmù fún láǹfààní kó lọ ṣàbẹ̀wò fún ẹni tó bá rẹ̀, bí wọ̀nyí sí lágbára tó. Ya aráyàn ló kọ rẹ̀, ẹ̀bá ń wo lámẹ́ lọ́sítù, àbí kókú mọ́ tẹ̀ ṣe ìtìkáf, kókú takú tẹni tọ̀hún. Àmọ́ kó wà ní ìtìkáf, ọ̀nà tó fi lè gbà tó ràn lọ́wọ́ ní kó máa rántí rẹ̀ nínú àdúrà. Àmọ́ Musa ilọ sọ́spítù ní kó lọ gbóúnjẹ fún tó bá sí ní ìtìkáf. Rárá, ṣèyàn gbọ́dọ̀ takú ti Ọlọ́run ní ilé Ọlọ́run. Àwọn nǹkan tó jẹ́ nǹkan ẹ̀tọ́ tá lè máa ṣe nínú ìtìkáf, wíwẹ̀ kò sí tó burú. Kìí pé èèyàn sọ pé èèyàn ń ṣe ìtìkáf kó mọ́ wà wẹ̀ má. Ara bí tí ìtìkáf ṣe fi yàtọ̀ sí khalwa nìyẹn. Àwọn oníbídíà khalwa.
Bá wọ́n yàn nú i'tikaf lámọ̀ ìtàkùn kámọ́ tó bá wọ́n yàn nínú ìgbà táwọn kan ìgbà tí ń ṣe àárọ̀. Àmọ́ mọ̀ wá gbàgbé o, Ọlọ́run fún wa lè jura wa lọ níbi ọ̀rọ̀ ayé. Gbogbo nǹkan tọ́lọ́run bá ń yọ̀ǹda fún ọ tó o fi ń lò sẹ̀mí i'tikaf, jẹ́ kọ́ ọmọ ìyá rẹ̀ náà ní wọ́n ti káàfù náà kí wọ́n ráǹfààní sí. Jẹ́ wọ́n rí àǹfààní sí. Ó lè jógi, ó lè jẹ́ mílk, ó lè jẹ́ so. Ìwọ nìkan bó ṣe ń dá tó kalẹ̀ síwájú ilé níwọ nìkan nínú ilé òun. Ìgbà tó bá mú tó mu tán, ìyàwó tó lè sọ̀rọ̀ fún ó jẹ. Àwọn èèyàn ya tara wọn. Ìsìnkà jẹ́ bẹ́ẹ̀ lómi bá ń sínú ìyàwó rẹ̀ gbọ́rọ̀ dúró tì í. Ìyàwó gan-an nígbà tí èso máa lè kò ní dúró tì í. Torí yóò sọ kò bá kùn gbé ọ̀rọ̀ nígbà tí wàá rí fún wọlé léyìí, ó mọ̀ wẹ́nu mi rí. Ká tó wá sọ fún ọmọ gan òtẹ́ tí ń dúró ti bàbá rẹ̀ tí bá ń sínú. Tí ó bá mú gbọ́sàn tí ó mú tán tó jẹ gbogbo rẹ̀ tán, tó wá ṣẹ́kù yóò wá pè kan náà ọmọ ẹ wá gbé fún yàyé o. Má gbé yìí lọ sí ìtìká. Torí ọmọ ìyá rẹ̀ ń bẹ nínú ìtìká fún yẹn tó fi sínú gan, bóyá kò rí. So Ọlọ́run wá dá ọlọ́lá gbogbo tó bá fẹ́ nìkan mọ́ gbé wá fún sínú nìkan ṣe nílọ́po. Fúnra téèyàn bá rí ibi tọ́nà máa tún ṣàánú àwọn ẹlòmíì tó bá wọ ìtìkáàfù báyìí, bóyá àwọn tí wọ́n ti gbà àwọn kan tí wọ́n máa ṣètò oúnjẹ ẹlòmíì tẹ́ẹ̀tì ẹ̀mọ́ yóò nìkan má da ọkọ̀ òun tó sọ fáwọn elétò mọ́ṣáláṣí wípé gbogbo oúnjẹ táwọn èèyàn máa jẹ ń sáàrì gbogbo àsìkò ìtìkáàfù yẹn òun gbé. Kò sì sí bẹ́ẹ̀ fẹ́ wádìí tí wọn ò ní sọ ẹni tó ní kódà òun gan lè mọ́ láǹfààní àti wáyé ìtìkáàfù, òun ò láǹfààní àti wá o, àmọ́ òun fẹ́ gba ládàá. Ṣùgbọ́n àwọn kan yẹn ó gbọ́dọ̀ jẹ́ tí èèyàn ó rí gẹ́gẹ́ bí ìbádà fún yàn nínú Islam lásìkò ìtìkáf. Ẹ jẹ́ ká tara lọ bí àwọn àyíwò láti ń ṣe ìtìkáf. Ní àná a rí pé ìbéèrè kan wáyé wípé mọ́ṣáláṣí láti lè ṣe ìtìkáf kò ju mẹ́ta lọ. Ọ̀rọ̀ yìí a ti ṣàlàyé díẹ̀ ń parẹ̀ lánàá wípé wa antum aakifuna fil masajid, Ọlọ́run nígbà tí ẹ bá ń súnmọ́, tẹ bá ń ṣe ìtìkáf, ẹ gbọ́dọ̀ súnmọ́ àwọn obìnrin yín. Ó sì dákọ̀ àwọn àyè tẹ́bi ṣe láwọn mọ́ṣáláṣí. Ṣùgbọ́n tá a rí kó lè wúlò fún wa lákàn ọ̀rá ṣàlàyé rẹ̀ níwọ̀nba, torí àwọn béèrè ní òpadà máa ń yẹ jáde. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, kí wá ṣe in tí argument yẹn ṣe bẹ̀rẹ̀ lásìkò tí wà lẹ́nu. Argument tó ṣe
Tí ò bá jẹ́ hadith yẹn, àfẹ́ rí hadith yẹn tó gbé ìtura lórí mọ́sálà yìí. Kódà lè sọ wípé kó tó di ọjọ́ tí àfáwà Hudhayfa bin Yaman tí wọ́n sọ hadith yẹn, àgbọ́yé àwọn sàhábà náà ni wípé báyìí káàkiri ìbò ló bá ti jẹ́ mọ́ṣáláṣí. Ẹnu mọ́jẹ̀mú táwọn àfáà fi sí mọ́ṣáláṣí torí àwọn nǹkan kọ̀ọ̀kan náà ju mọ́jẹ̀mú rẹ̀ sí tó jẹ́ mọ́ṣáláṣí àti kí wákàtí márùn-ún, torí pé kì í ṣe mọ́ṣáláṣí kan mọ́ṣáláṣí ní kí ìtọ́mọlé ìwé kan kí wọn àsìkò bí àárọ̀ ìrọ̀lẹ́ tán tí wọ́n lọ lé. Ẹ̀sìn mọ́rọ̀ mọ́ṣáláṣí ń ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà sọ́lá làmọ́ tí wọ́n ní Ìsìlámù àìsí wọn ní mọ́ṣáláṣí. So ó sì jẹ́ mọ́ṣáláṣí jimá tó ẹni tí máa ń ṣe é sì ká. Orí ìgbà àwọn mọ́ṣáláṣí bá tó bá tó ní àwọn mọ́ṣáláṣí kan, mọ́ṣáláṣí bàbá àti ìṣe jimá lẹ́yìn náà wọ́n ń kírun wákàtí márùn-ún sọ láàmú láti. Àdìsí yìí atẹnukàn lánàá ṣùgbọ́n tó já tún kàfúnra wa lónìí.
Àdìsí ń bẹ nù Sunan Imam Bayhaqi, àdìsí ń bẹ nù Mushkil al-Athar Imam Tahawi rahimahullah. Imam Zahabi rahimahullah àwọn náà dá kọ rẹ̀ nínú síra àwọn Siyaru A'lam Nubala. Sílẹ̀ yóò kọ́ ń jó yé wa. Gbogbo náà ìjọba máa ń lò ní àti sábà máa ń lò láti ṣàlàyé wípé tẹ́ẹ̀mù àwọn afọ́ní àdìsí máa ń rí báàsì ìgbà tí àdìsí bá ń bẹnu sọ Bukhari, ń bẹnu sọ Muslim, wọ́n ní muttafaqun alayhi. Ìyẹn ní pé àfáà méjèèjì fẹnu kò pé àdìsí ní àlàáfíà. Àwọn àfáà òní Islamic studies wọ́n ní àdìsí pọ̀, àdìsí pọ̀ sí ìyẹn pé Bukhari àti Muslim wọ́n jọ gbà wípé àdìsí ní àlàáfíà. Méjì náà sì máa jáde nínú tírà àwọn sọ Bukhari àti sọ tó àdìsí lábẹ́kà fún ara rẹ̀ ó kọ sínú rẹ̀. Kò sí nínú Ibn Majah, kò sí nínú Sunan Tirmidhi, kò sí nínú Sunan Abu Dawuda, gbogbo àwọn Sunan Nasa'i, gbogbo àwọn kútùbù síta mẹ́fẹ̀ẹ̀fà yìí, àdìsí yóò sí wọn. Mọ́sálásí kan wá ń bẹ tí ó gbára rẹ̀ kọjá sí àgbà náà, ó wá bá wọn ìgbà tó wá rí dàbí dàbí ìmọ̀ ó wá sọ fún wípé mo mọ̀ rí àwọn èèyàn tí wọ́n ń ṣe ìgbà mọ́sálásí yẹn táwọn tí ń ṣe ń kíkà fún ara lé tí wọ́n kọ́ mọ́ ni wọ́n pè ní Dáàrú Àbí Musa, ara lé tí wọ́n kọ́ mọ́ nínú rìwáyà mi yẹn wá níbẹ̀ ni. Ó wá ní waqad alimta anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala la i'tikafa illa fi al-masajid ath-thalatha. Afáwọ̀ Hudhayfa bin Yaman radiyallahu anhu, àwọn sọ fún Abdullahi bin Mas'ud radiyallahu anhu wípé ó sì tí mà pé ànábì sọ wípé àlẹ́tọ̀ọ́ láti ṣe ìtìkáàfù láyè ní ju àwọn ààyè mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ, mọ́ṣáláṣí mẹ́tẹ̀ẹ̀ta yẹn: ilé Ọlọ́run àbọ̀wọ̀ tí ń bẹ ń gbòòrò Mọ́kà, ilé Ọlọ́run àbọ̀wọ̀ tí ń bẹ ń gbòòrò Mẹdínà, àti ilé Ọlọ́run àbọ̀wọ̀ tí ń bẹ ní Baitul Maqdis. Afá Abdullahi bin Mas'ud wọ́n wá fèsì, wọ́n wá ní la'allaka nasita wa hafizu aw akhta'ta wa asabu. Wọ́n ní tó ń sọ yìí nínú hadithi yìí, nínú kó já sí pé wọ́n ló gbàgbé ń tánàbí sọ, táwọn sì dé ń tánàbí sọ tí wọ́n dé dáadáa kan gbọ́ yé, àbí kó já sí pé wọ́n ló ṣàṣìṣe nínú ọ̀rọ̀ tó sọ táwọn sì ń bẹ lójú ọ̀nà. Ó kún gẹ́ débi tí àwọn afá bára wọn sọ débi wípé ó kò talẹ̀ tó wà á kọ́ min Abdullahi bin Mas'ud Hudhayfa bin Yaman, talẹ̀ tó gbàgbọ́ yẹ́sì jùlọ nù àwọn méjèèjì. Ó talẹ̀ tó tẹ̀ tí wọ́n á lọ́lá jù gan lọ́dọ̀ ànábì gan náà méjèèjì, tó yá lè wo àgbọ́yẹ̀ láti gbọ́ hadith yìí. Ala kulli ń bẹ náà afá tí wọ́n sọ wípé Abdullahi bin Mas'ud ó sọ ọ̀rọ̀ yìí láti pe àkíyèsí Hudhayfa sí wípé nǹkan náà ní ìfà sínú àdéhìí yẹn, òun ni wípé ìṣe láwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó lọ́lá ju àyè yẹn lọ. Ìyẹn lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n ní hadith gan ní àlàáfíà, torí pé ọ̀tọ̀ ni àwọn argument tó lọ lórí wípé kò lálàáfíà, pé dọ̀ìfù, Bí ìṣerú mọ́sálà yìí, rọ̀rọ̀ ẹ̀sìn yìí láti lè gba hadith da'if wọlé tó lágbára gan. So àwọn afáà ní nítorí pé nínú àwọn ẹlòmíì náà tí wọ́n gbà wá látọ̀dọ̀ Hudhayfa bin Yaman, àwọn sọ pé Hudhayfa ń sọ wípé aw fi masjidin jami'in, kí Ànábì sọ wípé ìtìkáfọ́ àlẹ́ṣẹ́ o àfi àwọn inú mọ́ṣáláṣí mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀, àyàfi mọ́ṣáláṣí yìí tó bá jẹ́ mọ́ṣáláṣí jímà. Ìwáyà kan tún wá bẹ́. So tí ń já sí wípé ìtìrọ́b ń bẹ níbi hadithi yìí. Eléyìí gangan ni kọ́mẹ́ntì àfáwà Ibn Taymiyyah rahimahullah. Àwọn ní hadithi yìí kò lálàáfíà bó ti wulẹ̀ ó máa lọ́dọ̀ tí wọ́n. Wọ́n ní tó súnmọ́ jù náà ni wípé Abdullah ibn Mas'ud ó gbàgbé ń tánàbí sọ, òun wá rò pé tó ń sọ yẹn lànàbí sọ lórí ẹ̀. Ṣùgbọ́n àwọn àfá àwọn ìyẹ́ta àwọn àfá míì wọ́n gbà wípé ká ṣe i'tikaf láwọn mọ́ṣáláṣí jímà ó lálàáfíà ní Islam. Ṣùgbọ́n èyí tó lọ́lá jùlọ, bọ́lọ́run bá búyàn lówó, òun ni kó lọlé Ọlọ́run ní Maka, àbí kó kọrí sí gbòrò Madina, àbí bẹ́ẹ̀ kọ́ Baitul Maqdis. Gẹ́gẹ́ bó ṣe já sí pé àwọn ìbádà tá bá ṣe láwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ó lọ́lá ju àwọn ìbádà tá ṣe ní àwọn àyè míì lọ nínú Islam. Kò sì sí àfáà kan tí wọ́n ń pe ẹni tó bá kódà nínú àwọn àfáà tèmi kàtíra àwọn tí wọ́n dó lórí wípé àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan náà lèèyàn ti lè ṣe, inú wọn ni Sheikh Al-Hasan Al-Halabi hafidhahullah wa ra'ah. Bàbá yìí tó ń ti bí wọ́n ṣe ágíwù tó lórí wípé àlè síjà mẹ́ẹ̀ta lọ, wọn ò lẹ́ni tó bá ṣe láyè míì ó di oníbídíà. Ní táwọn kan rọ àwọn èèyàn náà ni wípé ẹ jẹ́ ká máa ṣe láyè mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ jẹ́ ká máa ṣe láyè mẹ́tẹ̀ẹ̀ta yẹn, pé yẹn lẹ̀rí tó dá wọn lójú. Wọn ò pẹ́ tó bá ṣe ní àyè míì tó tayọ àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo ti wá di oníbídíà léyìí tó gbajúmọ̀ tó wá di ń tààrà táǹtà láwùjọ àwọn tíròrí súnà sáfún àtẹkfẹ̀rẹ̀ yíò láwọn tó ṣe pé gbogbo nǹkan tí wọ́n ní Ìsìláàmù láyé, bó bá ti rí ṣe àfikán mú ọkọ̀ ní Ìsìláàmù. Irú èní ní ìsìn lẹ́yìn bá
Bí àwọn lágbára tí wọ́n ti máa fi àwọn èèyàn bídíà ṣeré. Ẹ̀hẹ́n, wọ́n náà tún múra báyìí, tó fẹ́ lọ ṣe bídíà. Wọ́n náà tún múra báyìí, tó fẹ́ lọ ṣe bídíà. Èyí náà wọ́n ń sọ fún wọn wípé àlàyé àwọn àfáà tí wọ́n sọ wípé àdìsí yìí gan kò lálàáfíà, àbí tá bá gbà kó lálàáfíà bẹ́yìn ṣe gbà kó lálàáfíà, àgbọ́yé ẹ̀ ni wípé káṣíláyè mẹ́ẹ̀ta yìí lọ́lá ju àwọn ìtókù lọ. Ẹ̀ kátírà tí wọ́n ní àbẹ́ fẹ́ yọ àwọn àfáà yẹn kó náà àwọn àfáà súnà tó yọ wọn kúò, bó ṣe máa ń pe gbogbo àfáà ní kéfèrí tó ń pe gbogbo wọn ló ń bídíà. Sheikh Ibn Taymiyyah rahimahullah ọ̀rọ̀ wọn nìyẹn. Al-Lajnatu Da'ima nígboro Saudiya, the permanent committee tí wọ́n máa ń sábà ṣe fà, wọ́n sì ń bẹ láyé dè ní position wọn náà nìyẹn pé kò sáyè táà ti lè ṣe orí yìí náà kà pé kò sí mọ́ṣáláṣí tó bá yín láti Jímọ̀ táà ti lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n wíkì ní hadith yẹn ni, wọ́n declare pé wíkì náà ni. Kí ló fẹ́ rí sọ sí wọn? Àbó yọ wọn kó lágbo súnà tó wọ́n sáfà súnà mà torí mas'ala i'tikaf. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ọ̀ràn yẹn ní ká gbọ́ yé báwọn sálàfù ti gbọ́ yé radiyallahu anhu. Lẹ́yìn náà mo bí ọ léèrè, gbogbo àwọn sàhábà tí wọ́n kó ń gbòòrò Mádínà ńgbà tó jíṣẹ́ Ọlọ́run fi lé ayé lẹ̀ tán sallallahu alaihi wasallam, ẹni tó lọ sí Kúfà lọ Kúfà, tó lọ Basra lọ Basra, tó lọ Sham lọ Sham, ẹni tó lọ Syria tó lọ Syria, gbogbo wọn ni. Ṣé o lè kílèmù evidence pé wọn ò sẹ́jì káàpù mọ́ láyé tán ìfilẹ̀ ayé lẹ̀? Àbí gbogbo wọn náà tó máa fẹ́ sẹ́jì káàpù wọn ń pàdé ní Maka àbí ní Madina àbí ní Baitul Maqdis? Oníkálùkù wọn ṣe ìtìkáàfù wọn láwọn àyè tí wọ́n ti ń lò sẹ́mi wọn, àmọ́ wọ́n ń sẹ́sà wípé mọ́ṣáláṣí táwọn bá ti ṣe ò kó jẹ́ mọ́ṣáláṣí jímọ̀.
Àwọn sàhábà táwọn tó gbé ìgboro Mọ́kà, táwọn tó gbòòrò àwọn náà ń ṣe ilé Ọlọ́run.
Sì ráǹfààní nínú àwọn sàhábà tí wọ́n gbé ìgboro Mọ́kà àti ìgboro Màdínà. Nítorí pé ní súnà àwọn afásálàfù ìdásíkò yìí, inú oṣù Rọ̀mọ̀dọ́ọ̀nù yẹn wọ́n máa ń gbọ́lá fún wọn sí wọn lásìkò yẹn gan. Tó náà àwọn afá tó máa fi ń ráyè pàdé ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ afá máa ń gbẹ̀ǹgbẹ́ tí wọ́n ṣe ìtìkáàfù láwọn àyè yẹn, wípé wọ́n tako kéèyàn ṣe láwọn àyè míì, torí wọ́n rí pé bẹ́ẹ̀ náà làwọn ìtún pàdé ara wọn. Tó bá pàdé ara wọn, wọn á tún máa ń kọ́ra wọn nímọ̀. Yóò máa ń ka biography àwọn àfáà míì tí yóò máa sọ wípé ìgbà tó ń lọ sí múra nínú Ramadan ló ń pàdé àfáà báyìí, sáfà báyìí tó báyìí fóun gbárùkú báyìí lọ́dọ̀ rẹ̀. Ni yóò máa sọ fúngbà tó ń lọ Mọ́kà àwọn àti ẹ̀ pàdé mìíràn, ìgbà tó ń lọ múra nínú Ramadan àwọn àti ẹ̀ pàdé, táwọn tó fi ṣera àwọn láǹfààní ìmọ̀. Tó ní ṣókí, bọ́lọ̀ bá bùn ẹ̀dá lárísìkí irú àsìkò yìí tó ti wà nígboro Sàúdí, bí Mọ́kà ní ó ti ṣe ní o, àbí Màdínà ní ó bá ti ṣe, ọlá tó ní Ọlọ́run ló mọ̀ bó ti pọ̀ tó wájú Ọlọ́run. Ìyẹn táníyàn rẹ̀ gan bá dáa tó ní ìkìláàsì, tí èsè wípé ti kárí ni léè tí a máa ń fẹ́ kẹ́fín rẹ̀ láwùjọ ti wá lé. Láti lágbájá sá lọ múra ọdún yìí, ìjà tó pàdé lẹ́nu. Fẹ́ẹ̀ ní àmọ́ sọ wípé òun fẹ́ lọ rí fresh, òun fẹ́ lọ rí ní ìmúra o. Tí o bá ti lọ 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 tó bá ti tó ọ, tó wo tálíkà kan tí ò ráǹfààní àti lọ kó náà ti lọ. Ẹ mọ́ sọ di nǹkan ayé, ẹ̀yà lọ ẹ̀yà ní lọ Hajj wa lọ́dún yìí. Ìyá tó èyí tẹ̀sí ṣe sẹ́yìn tí wọ́n ní ó ti hóòdù. Tí ó múra tó ṣe sẹ́yìn tó hóòdù ni. Ìbádà ẹ àbí kò sí ní kẹ́ tó kùnrùn míìkì gbogbo tó ti ń kí láti bí 30 ọdún kò ní wọ́n lọ́n da yìí nù. Mo sì fẹ́ rì níwù ní ìbáyìí. Gbogbo àwẹ̀ tó ti ń gbà kò ní wọ́n lọ́n gbogbo àwẹ̀ tó ti ń gbà ó sì fẹ́ bẹ̀rẹ̀ sí gbà mí látọdún yìí, gbogbo tó ti gbà Ọlọ́run dànù tó bá ti gbà tẹ́lẹ̀. Bíbí àṣẹ máa ń wọlé nìyẹn báwọn èèyàn nú ẹ̀sìn, látàrí pé ta bá ti ń da ayé papọ̀ mẹ́sìn, tí máa ń jẹ́ kí n tí ò sí lára ẹ̀sìn máa ń wọnú ẹ̀sìn. Kìí ṣe oníbídíà rẹ̀ tó bá ṣe èjìká láwọn àyè míì. Àmọ́ bọ́lọ́run bá bùnyàn lówó tó lọ ṣe lọ́hùn, oore mọ̀ ń bẹ púpọ̀ jù. Àkọ́kọ́ lóore tó wà ń bẹ ní wípé táyé téèyàn sá fún láyé téèyàn fi lọ sí ìtìkáàfù nígbà téèyàn wà ń lo èèyàn yẹn, téèyàn bá tún wá lọ sí nírú bẹ̀ yẹn, yóò tó rí sá fún jù bẹ́ẹ̀ lọ. Torí ẹ̀ bá jọ ń bẹ ní ìlú kan tó ṣe ìtìkáàfù lápèjúwe lọ́rọ̀ tiwa ló sí ń bí ilé ni. Àwọn tí wọ́n bá nídìí ẹ lápèjúwe tí wọ́n sì fẹ́ sá fún wọn láti lọ ṣètò Ọlọ́run, tán bá ti mọ̀ pé ìtìkáàfù ló lọ, kí ni ẹ lọ́ọ́ bá fa mọ́ṣáláṣí jímọ̀. Àmọ́ bàbá rẹ̀ tó mọ̀
Tó náà wà lọ́wọ́ ra tíkẹ́ẹ̀tì tó fẹ́ wá bá ọ, tó pé yóò nira díẹ̀, ọkàn ó papọ̀. Fẹ́ ṣètò Ọlọ́run. Oríṣiríṣi ìbàdà tí ìbá tẹ̀fẹ́ kọ́lẹ̀ tí wọ́n bá ti ń láwọn ibi tí wọ́n ṣe ìbàdà tó tún mú yàn. Irú àwọn àǹfààní yẹn pọ̀ dáadáa. Kọ́lọ̀ kó gbà ní ìbáraẹni ìgbà. Níparí tó dìgbà bí a máa àtẹ́ǹtì táwọn questions tí a bá níbi ìjọ nǹkan. A ti fẹ́nu kẹ́rẹ́tì káàpù àwọn obìnrin. A sì ṣàlàyé irú atmosphere tó lè ní ìgbà ìtìkáàfù tó rọrùn. Àmọ́ ká sọ òdodo ọ̀rọ̀, èyí tó já sí pé tàbá sọ ọ́, táwa tá ríra wa, inú kẹta ń gbọ́ra wa, àwọn ẹlòmíì náà ń gbọ́ wa ń ta. Yóò léwu fún yàn lójú àlùkìyámà fún yàn àti ẹ̀rù pamọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Central mosque tá a ní káàkiri àwùjọ wa, wọn ò ní provision fóbìnrin o. Wọn ò ní provision fóbìnrin o lọ́pọ̀lọpọ̀ tèmi ti rí. Allahu a'lam, kí má sọ wípé kí má generalize ẹ̀. Bẹ́ẹ̀ bá sọ wípé orí òkè lápèjúwe bí tọ̀dọ̀ tiwa, tọkùnrin ó máa ń lo sàlẹ̀. Àyè kan náà ń bẹ náà tọkùnrin náà ti lè máa yọjú wo obìnrin lókè. Obìnrin tó náà ò bá sì ṣe pé ìbẹ̀rù Ọlọ́run kún kẹ́kẹ́ sẹ́mi ẹ̀ náà, òun náà láǹfààní kó máa yọjú wo ọkùnrin sàlẹ̀. Tẹ̀bá sì wa missionaries wa náà, ibi tá ti lè gbà fi mọ́ ìdára náà wà. Ibi tọkùnrin tí ń ṣàrùwà láre, tóbìnrin tí ń ṣàrùwà láre, àmọ́ àrí passage kan téèyàn lè gbà láti ibi sáìdì ọkùnrin lọ síbi tóbìnrin, tóbìnrin bá lọ sí mábọ̀ náà ò lè rí.
Ìgbà míì sí ń bẹ tó ṣe pé tí ìbádà bá ti ṣe lára èèyàn, èèyàn ó fẹ́ na tíyàn nára síta. Àwọn kan tá à ń sọ yìí, mo rò pé bó ṣe wá wà pé kéwù sí ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́ṣáláṣí mi nìyí. So tó bá wá ṣe wípé èèyàn bá wá sáà ní intention pé òun ó ṣe, kó wá wípé àyè tó òun bá ti ṣe bóun ní lílọ bíbọ̀ òun tí ó ṣe máa rọrùn, tí ò ní máa jẹ́ fìtínà fáwọn ọkùnrin. Amọ́ ọ̀rọ̀ kan wá ń jò ní ìjẹrin àbí tí Ibn Qayyim rahimahullah tí wọ́n ṣàlàyé rẹ̀ fún wa. Fìtínà ni bọ́lọ̀ ṣe dá obìnrin, àdánwò ni wọ́n. Ìjíṣẹ́ Ọlọ́run sọ́nà hadithi tó lálàáfíà wípé ìyìn fi fìtínà kan lẹ̀ láàárín àwọn àlùmọ̀ mi tó lágbára tó tó fìtínà obìnrin, torí kò náà làkọ́kọ́ fìtínà tó kọ́ ṣẹlẹ̀ láàárín Bani Isra'il nínú hadithi mi. Ìgbà tó bá wá ló wá lọ sí ìtìkáf, ọkàn rẹ̀ ò papọ̀ sọ́dọ̀ ọ̀tọ̀ obìnrin olóbìnrin tó ń rí bẹ̀rẹ̀ lọ́kàn rẹ̀ ń lọ. Ọmọ tí wọ́n tí lọ lé ọkùnrin wá sí ìtìkáf, bẹ̀rẹ̀ tí ń ṣe istikhara, kò ìsókù ńlé tó láàrin istikhara tẹ́lẹ̀. Gbóòdé mọ́ṣáláṣí tó bẹ̀rẹ̀ sí rí wọn, ló bẹ̀rẹ̀ sí ṣe sàrátù istikhara. Àwọn akẹ́lá àṣọ yìí fọ́ ní wà láìkò fọ́ ní láwọn tó yìí bá dé ìlú ńláńlá tí ìtìkáàfù tó ti fẹ́ tó ti kú lójú ọ̀nà tànábì ní tí ìṣẹ̀lẹ̀ là ń sọ yìí. Wọ́n ti sọ di dating joint, dating joint. Tí a pàdé ń bẹ̀ náà, subhanallah. Tó lábala eléyìí ká gbàbẹ̀ wọlé láti discuss àwọn nǹkan ẹ̀ṣẹ̀ tí a máa sábà kẹ́fín bàbá ń ṣe ìtìkáàfù. Ó yẹ kó ní láìkú tó àníyàn ẹ̀ṣẹ̀ o, nítorí tọ́lọ́mù sí ń lọ ìtìkáàfù àti torí táyé. Bàbá ń ṣe ìtìkáàfù, ẹ máa rí, ẹ máa gbọ́ ìmáa jí nǹkan ara ẹni, gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀ṣẹ̀ ni tí wà náà sì mà. Bí wọ́n ṣe láníyàn tó fẹ́ wá súnmọ́ Ọlọ́run kó fi lékún lóore tayé, oore tàlìkìyàmà, lẹ́ni náà ní àníyàn rú ẹ̀. Ó sì lọ wá já sí pé nǹkan ní ẹni ẹlẹ́ni ní ó wà á kù téèyàn wà gbé sínú àdìẹ ọkùnrin tó ń fẹ́ lọ máa jí tí ń ṣẹlẹ̀ káàkiri. Wọn là fi ń sọ fẹ́yìn tẹ́ máa ń sọ wípé wá sí ìbẹ̀rù Ọlọ́run ọba kò nídìí mọ́, ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ẹkọ́nọ́mì, ọ̀rọ̀ kìnnìkan ló kù. Aláwọ̀ tá à ń kírun gan páyà Ọlọ́run, a mọ̀ sọ ní ká lè páyà Ọlọ́run, akànwá ń kírun ọ̀hún ni kò lápá. Ìyẹn sí lọ́ọ̀ kírun lé Ọlọ́run kó tún mọ jí fóònù ẹ̀ tọ́jọ́ wá kírun, yóò mọ sọ yín ni. Ẹ sì mọ̀ pé àwọn tí wọ́n bá létò níbi ètìká, ẹ máa gun ìrun kíkí, àsìkò tẹ́ bá gùn ìrun kíkí yẹn, ìgbà ẹni ìgbà ẹni lòun ó sọ sí. Tó bá ti jí tí ó jí báyìí, ó ti parí ìtìkáàfù ti jẹ. So mo fi tẹ́ bá ti pọ̀ lẹ́mọ̀ ń wò ó pé àrí lágbájá láàárín wa má. Ibi tẹ́ bá ti pọ̀ ní tẹ́kàn lóye ní mọ́ṣáláṣí, àti rí lágbájá má. Ibi tẹ́ bá ti pọ̀, subhanallah, tí mọ́ṣáláṣí tóbi, tó bá ti jí tó ń wá wá náà nìyẹn, iPad ó ní iPad, tó bá ti jí tó báyìí yóò sì gbẹ́rù ti tiẹ̀, ó parí ìtìkáàfù ní lọlé. Wá wà dìpele ìyà tó rí wájú Ọlọ́run. Kẹ́ bó ṣe wípé tó bá jalè yẹn, àdìpele ẹ̀san tó yẹ kó rí ìdàkejì ẹni. Àbíkẹ́lẹ́ ìmọ̀ jí nǹkan tí àwọn onítìkáfẹ́ ẹlẹgbẹ́ rẹ̀ náà bá mú wá, àmọ́ nǹkan tí ń jẹ́ nǹkan ní mọ́ṣáláṣí wọ́n ti wá sí ìtìkáf, òun yóò tọwọ́ bọ̀ lójú tí ó máa jí. Ẹjá bẹ̀rù Ọlọ́run, ká lè lékún nípa ìyà Ọlọ́run láti lọ sí ìtìkáf, ká lè lékún ní bẹ̀rù láti lọ sí ìtìkáf. Kò ẹ́ ká tún dínkù, kò ẹ́ kí tuntun mọ́ tún lóyàn ní ìtìkáf. Ìtìkáf láì tó yẹ kéèyàn lọ, kéèyàn darí dé, ká ní ara rẹ̀ tún balẹ̀ sí, ìpáyà Ọlọ́run tún lékún sí lára ẹ̀, sùúrù ẹ̀ náà tún lékún sí. Wọ́n gbà tó bá wá dé náà tó sì yí padà. Gbogbo àwọn ìwà ẹ̀ṣẹ̀ yìí ẹjá ti bọ̀lẹ̀ lásìkò tá a bá ń ṣe ìtìkáf. A ti fẹnu kọ̀rọ̀ ẹnu kọ̀rọ̀ táyé, ẹjá jìnnà sí. Ìbéèrè nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ẹni tí wọ́n bá wọn òun yóò yé ju ọ lọ, tí yẹ kó pọ̀ lọ́rọ̀ wa nìyẹn.
Kódà wá fẹ́ rìsífù call, tó bá ti ń wò wípé ọ̀dọ̀ ẹni ẹ̀gbẹ́ ẹni tí wọ́n mú ọ̀tákàfù tiẹ̀ sí ń ṣe tìláwà lọ́wọ́, kódà kò ṣe tìláwà, wíwọ́n nǹkan fẹ́ rẹjú díẹ̀ ni, wọ́n tó àwọn pé mọ̀ rìsífù kọ́ọ̀lù yóò mọ̀ dìsọ́ọ̀bù òun, rọra sí kí ni, rọra jáde, kò mọ́ fi tiẹ̀ pa tiẹ̀ lára. Ṣé wá rí bá ṣe ń sọ yìí, Ọlọ́run má jẹ́ kí èso jẹ wá lérè. Èso tó ń kó báwọn èèyàn látàrí ìjọsìn. Ẹ̀dì gbogbo àwọn ìwà ẹ̀ṣẹ̀ tá a kàálẹ̀ yìí, kò sẹ́ni tí ń ṣe náà tí wọ́n mọ̀ pẹ́ṣẹ̀ lára àwọn ṣẹ̀. Wọ́n mọ̀, ó lè mọ̀ pé tí òun ṣe ò dáa, òun sì náà mọ̀ fágbèrè náà ò dáa, ọlọ́tí mímu náà mọ̀ pé ọtí mímu náà ó kámbú tàbùkù, ó jẹ́ ọmọlúwàbí òun kù. Ṣùgbọ́n kéṣù tó mọ wá lóyàn níbi ìjọsìn ó léwu. Bid'un mutanawwi'atun hatta takada ba'duha tandariju bi sahibiha ila al-kufr. Nínú ọ̀ràn àwọn bídáwù lóríṣiríṣi, àwọn àdáadáalẹ̀ nínú ẹ̀sìn a máa bá pàdé dáadáa níbi i'tikaf. Ìmí ìgẹ̀ nínú àwọn bídáwù míì ń sọ́lù ìmí ìgẹ̀ sípò kúfùrù. Torí bá ti ń ṣàlàyé rẹ̀ yìí, àwọn okò àjẹ̀nú tẹ́lómi fẹ́ lọ fà ní i'tikaf, òun náà ti ń wá lọ́wọ́ kalẹ̀. Walillahi al-asmaul husna fad'uhu biha. Ó kọjú fi ń dáa jù ọlọ́ọ̀bá ní jẹ ló kọ, tó kọ rẹ̀ ò sì lópin. Àmẹ́ tó bá ti wà established nínú Qur'an àbínú Sunnah, máa fi pe Ọlọ́run. Àwọn ẹ̀mí tẹ́dá òrí tó ń pè yìí tó tún wá fẹ́ gbé wọn lọ sí ìtìká, ṣé o fẹ́ pè wọ́n wá bá wọn èèyàn tó kù ní ìtìká fún ni tó mọ́ wá dánú ìtìká fúrú? Àbí wọn nìkan ló fẹ́ kán bà láyé jẹ́ tó fi ń pè wọ́n? Ó kọ́ èṣù yàrá ọkọ̀ ya ìlú sàdàbílà sàdàbábílà àrùbàbílà àbàbàbàbílà. Mo rántí ìjọ kan, ọmọ kéwú kan, ó jẹ́ni tí ó yasa, ní wọ́n ń bi àfáà kan léèrè. Ó ti kọ́ bí èmi léèrè pé àwọn kọ́ílà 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 nínú kútúbà Yàsín al-Khusranul Azim tí wọ́n pè ní al-Fawzul Azim yẹn, kí ni túmọ̀ sàdàbílà kíní kan bá bílà yìí? Wọ́n ní àwa náà máa ń ké ní sẹ́sìn gbogbo sẹ́ni tó gọ̀ láyé tó tẹ́ tí wí nǹkan tí ó mọ̀ túmọ̀ rẹ̀. Naam, Alhamdulillah, ó máa ń wí oríire kan ni, àmọ́ tí ó di oríire yẹn ládé ní pé tó ń wí yẹn kò mọ̀ túmọ̀ rẹ̀, torí ìwíkù ló kàn máa wí, ó sì rò pọ̀ ń ṣèjọsìn. Wọ́n ní àwa náà kàn máa bá ké yàtí túbà rẹ̀ rí ìsáwáká túbà rẹ̀ rí, àmọ́ ó wá dákẹ́. Wọ́n ẹbí àwọn àgbàlagbà fà léèrè, ó wá bí àgbàlagbà fà kan pé yá rọkọ yá ìlú yìí, kí ni túmọ̀ rẹ̀? Àgbàfà ní kí ló wá débẹ̀? Oníṣẹ́ bí táwọn máa ń ké nínú útúbà Yàsín, kí ló kàn láti máa béèrè túmọ̀ rẹ̀? Ń gbò lọ sọ ní ó kọ àjẹ̀nú ni tọ̀hún ńgbà tẹ́sù sí lọ́nà tán lòun hun bí dí àtìrà yẹn tó pé náà al-Fawzul Azim. Útúbà ní Islam, útúbà yìgì, útúbà yídì, útúbà jímọ̀, útúbà tó mo fẹ́ fẹ́bìnrin ní Alhamdulillah nahmaduhu. Ẹ̀ Lukmanu rẹ́rìn lọ́wọ́ ha sórí tó gbà tó bá níyàwó. Útúbà nìyẹn. Àmọ́ pé iná àti iná onítúbà, ìsájà onítúbà, ẹnìkan jọ kan onítúbà ẹni gààrí mọ́dẹ́wò lómi oní gààrí tí wọ́n èwó lómi rẹ̀ ṣe bẹ́jọ́ ni téèyàn kan rò ó wá kọ́ Lárúbáwá. Ìwọ lè ro ẹjọ́ lọ́nà tó dájú tí ẹ lọ. Mo bá ti ké súra kan tán, ó wà ro ẹjọ́, ẹjọ́ ni wọ́n sọ ní útúbà. Inú ẹjọ́ náà tó wá fi ó kọ àjẹ̀nú nǹkan ẹbọ ló fi kún. Ìwọ sì ro ẹjọ́ ẹ̀tẹ́ lédè Yorùbá. Mo bá ti ké súra tó fẹ́ ké tán nínú Qur'an, ó jẹ́ Bákọ́rọ̀ ni, ó jẹ́ Fatiha ni, ó wà ṣàlàyé tí ń ṣèwọ́ fọ́lọ́hun. So rókọ yá ìlú kankan wá kéré wàhálà tí wọ́n bá kọ́ ó pa àjẹ̀nú ní ilẹ̀ fún ọba yìí gbẹ́nàjì ní bó ti gùn tó, ó kọ́ fi bórí di bí ọjọ́ mélòó kan mọ́ practice ẹ̀ lẹ́nu náà, tó bá sì wí nígbà tó bá fẹ́ mọ̀ pé tó bá lẹ̀ ọ́ ní àáké lórí.
Kí máa ṣe ọ̀rọ̀ àwàdà, wallahi alazim. Wọ́n máa sọ fún ọ nínú májẹ̀mú pé ó ti gbọ́dọ̀ dán lẹ́nu kó tó bẹ̀rẹ̀ sí ṣàdúrà o. Wọ́n tó bá dìgbà tó bá fẹ́ ṣe àdúrà yẹn, ó láwọn májẹ̀mú kan tó rọ̀ mọ́. Tó bá sí ó kọ yẹn wí, tó bá yọ sí ẹ lábàádì, yóò nà ọ jáde nínú ilé ni. Ṣùgbọ́n táwọn yẹn sọ ní kó ti ya wòlíì. Àwọn ìtànjẹ míì tún nìyẹn. Ẹlòmíì tí Èṣù dà lórí irú tó sin Èṣù tẹ́sù ń fọwọ́ kan lá, wọ́n ló ya kí ni ìyàwó yìí. A tún wá ara wọn kan tí àwọn tó wá gọ́jò ń lọ, ó tún mọ̀ wá péjì. Ìlú ilẹ̀ Yorùbá ní láyé ẹni tí ẹgẹ́ mọ bá káànú ẹ̀tún wá ń péjì pé kó mọ tọrọ àdúrà fún yín. Kẹ́kẹ́ mọ fọ̀rọ̀ ẹ̀sìn àdúrà pé wọ́n lọ́hùn ọmọ yìí kìí ṣe báyìí tẹ́lẹ̀, irú kí òun ló wá ké tó wá di wípé wọ́n wó hàn hàn báyìí, bí kò rí yàn kó wò ó, kò sí ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àdísì èyàn kàdísì dáyé òun láyé, kò sáàdì sí fẹ́ ké títí tí tó mọ̀ wá wó yàn hàn hàn. Nǹkan míì ló ti ṣe ládùúà. Àwọn tó wá pé tì pẹ́tọ̀ ẹni Ọlọ́run láàrin wa láàláàlá. Lára bídíà tí máa ń wáyé ó ní pé nínú ìtìkáàfù yìí náà, àwọn míì tó máa ń pe okò ànábì, ya Muhammad, ya Rasulallah, agẹ́tìní. Gbogbo àwọn wàyí náà aslan ọ̀dọ̀ àwọn ojú náà láti rí ẹ lè bá lọ́dẹ̀ tó bá jọ súnnà tó bí mọ̀ tí ṣe náà sílá. Òjíṣẹ́ ọlọ́ngbà tí ń bẹ láyé gan bá àwọn sọ̀hábà ń rí nira, ta ní pé okò ànábì nù wọn? Òun gan rí nira gan kò lè dá rẹ̀ gbàálẹ̀ wájú Ọlọ́run. Qul la amliku li nafsi naf'an wala darra. Ó jẹ́ àǹfààní kan ní, ó jẹ́ nira kan ní, èmi ànábì ò ní kápá rẹ̀ fúnra mi. Ìnira kan ní bọ̀ yìí kí n ráǹfààní àti jí fúnra mi, ìlágbára rẹ̀. Oore kan lèmi náà pé ń bọ̀ yìí kí n ráǹfààní, kí n lágbára àti lè fa fúnra mi. Walau kuntu a'lamul ghaiba, ìbájá sí pé mo jẹ́ tó mọ́ mọ́ kọ̀ọ̀kan ní, lastakthartu minal khayr, gbogbo orí ayé ìbá pọ̀ lórí ayé jù. Kò fẹ́ sẹ́ni tí ìbá ní orí ayé tó mi. Wa ma massaniya su', àìdá kẹmọ́ fọwọ́kàn mi láyé. Anábì nìyẹn. Yọ ya Rasulullah, ilé yàdàbí tó fà sọ́wọ́ ọ̀tún sọ́wọ́ àhà. Àsàlátù nìkan lànábì ní ọlọ́nkan aláṣẹ ká sí fànàbí, kò ní ó tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, má tọrọ nǹkan lọ́wọ́ ànábì. Sì fọlá rẹ̀ lẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, má fọlá rẹ̀ tọrọ, fọlá rẹ̀ lẹ̀ lọ́run. Ẹ má du ọlá rẹ̀ mọ́wọ́ mọ́. Sẹ́yìn òtí ẹ̀ ní sẹ́ẹ̀rí kan lẹ́nu fọlá rẹ̀ tọrọ ni. Lànàbí làbá Fátímà. Ìwọ́ tó sì ń fọlá ànábì làbá Fátímà tọrọ yìí, ọ̀rọ̀ rẹ̀ kó ń ríra. Ní alánàbí, alánàbí. Gbogbo tánàbí sì sọ yìí, òun táàkò ni. Àmọ́ fẹ́ kó ànábì ń fa. Sánàbí ò lọ́lá, àkèfèrí ló bá kèfèrí ní sọ yìí òun láyé, pánàbí ò ní ọlá wájú Ọlọ́run. Kèfèrí gidi. Pánàbí ò ní ọlá, kèfèrí ní sọrú ẹ̀. Àmọ́ sáàfọ́ láwọn tọrọ àbá ní fi tọrọ, ànábì ò rán wá ń sẹ́ rẹ̀. Ẹ̀sìn ìjọ ní sì rèé, ibi tẹ́ẹ̀rí bá wà náà là ń dúró sí. Ibi tẹ́ẹ̀rí ò bá sí, àìdúró sí inú ọ̀rọ̀ ẹ̀sìn. Mọ́fà ọkọ̀ ànábì, mọ́fà ọkọ̀ àjẹ̀nú, ókọ Ọlọ́run nìkan sì máa ń ṣe tìláwàtul Qur'an. Lábala tó tún jọ mélé yìí, ó ní pé nírú ìrọ̀lẹ́ lápèjúwe nísìn, àwọn tí nǹkan ò bá yé dáadáa, wọ́n ti lọ mọ bẹ́ni tó bá fẹ́ lọ sí ìtìkáf. Ẹ dákun, afẹ́ rán yín sọ́lọ́run. Ìmí ìgẹ́bí wọn lọ bá, yóò tún lọ mọ bá àwọn èèyàn, Aláàjì tẹ́ níbẹ̀ wọ́n ṣe sọ́lọ́run. Àbọ̀ alọ́bọ́lọ́ ń pàdé lálẹ́ yìí, alẹ́ yìí. Gbogbo rán dandan tí inú ti bẹ̀ wọn ti gbé wá sínú Islam, ẹ lọ́bọ́lọ́ ń pàdé. Gbogbo ni wàtọ́lọ́run ti jọ ń pàdé, gbogbo rán dandan ti bẹ̀ wọn ti gbé wá ní Islam. Ẹ dákun, ẹbẹ̀ wá ń sẹ́ sọ́lọ́run. Sọ́nà yẹn ni. Nǹkan kíkan ń bẹ lọ́dọ̀ àwọn mùsùlùmí bá tí kò yé. Àmúra o. Kò ní ìdíkò mọ́ sọ́wọ́n ìfún. Iṣẹ́ ìbádà ìkíláàsì ni. Ìfà tó bá ṣe é ṣe gan, tí ìbá ṣe pé àwọn èèyàn bá àtàchì mẹ́, tó bóyá tí wọ́n bá ní rí ẹni iṣẹ́ lọ́la, ibo làpá lọ, ibo làlájì lọ, ibo ní kinní kan lọ. Kò ní ìdíkò sọ fún èèyàn gẹ́gùn lọ sí ìtìkáf. Kì í ṣiṣẹ́ kárí mi. Assalamu alaikum, in lè ṣe é ṣe kẹ́kẹ́ fóònù kó mọ́ wọlé lọ́la o, mo lọ sí ìtìkáf. Assalamu alaikum. Kò nídìí, gbogbo yẹ ò nídìí. Kò nídìí. Ṣùgbọ́n tó rí kúrò ní àwọn àjọsọ kan pẹ̀lú àwọn èèyàn kan,
Tó sì fẹ́ sáfẹ́ wá ìtìkáf ìyẹn ọ̀tọ̀. Àsìkò báyìí ẹ dákun lọ́la lẹ́lẹ́ rí mi sí o tí mo fẹ́ lọ ìtìkáf, ìyẹn àníyàn mi nìyẹn. Ṣùgbọ́n àwọn kan wọ̀nyí ń ba ìtìkáàfù jẹ́ ni, ìtí ó sì bá ìtìkáàfù jẹ́ nú wọn, ó dín ládàá ìtìkáàfù kù. Abẹ́ Allah subhanahu wa ta'ala, èyí tá ti ṣe sẹ́yìn nínú ìtìkáfàt, Ọlọ́run dákun mọ́sá ìgbà ní bàádà fún wa. Èyí tá àwọn wájú ìta fẹ́jọ ṣe yìí, Ọlọ́run dákun mọ́sá ìṣe nírọ̀rùn fún wọn láti ṣe. Gbogbo àyè tí wọ́n ti máa ṣe ìtìkáàfù lókè ìpẹ̀ láyé, Ọlọ́run mọ́sá ìgbà ní bàádà fún oníkálukú. Nítorí kálukú máa tọrọ láyé náà, ọlọ́mọ́sá fún oníkálukú. Nkẹ́mi kọ̀ táàmà bẹ̀lọ́n kọ́lọ́n kó làwà náà, ọlọ́mọ́sá làwà náà sì já sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ayé. Nílò ìwòye ọdún tí ń bọ̀ báyìí, oníkálukú ti máa múra sáúdí àbíkátà ti wà ń bẹ̀. Ọlọ́run sì ń rọrùn. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.